Kéré o, wọ́n ń wá Portable olórin, bẹ́ẹ̀ sì ni mẹ́sàn-án nínú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ẹ̀ fojú balẹ̀-ẹjọ́. Gbajúgbajà olórin Òkìkíọlá Badmus tí gbogbo ayé ń pè ní Portable ti júbà ehoro nígbà tí mẹ́sàn-án nínú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ẹ̀ fojú balẹ̀-ẹjọ́ látàrí bí wọ́n ṣe ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ ìjọba tó ń ṣiṣẹ́ town planning ní ìlú Ọ̀tà. Ìṣẹ̀lẹ̀ náà wáyé ní Ọjọ́rùú ní déédé aago 10 àárọ̀ ní ìlú Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ogun State. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, Portable àti àwọn tiẹ̀ ṣe ìkọlù sí òṣìṣẹ́ ìjọba níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ wọn níbi agbègbè Odogwu Bar níbi iṣẹ́ Portable. A gbọ́ pé Portable àtàwọn eruùkù ẹ̀ ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ ìjọba, èyí tó mú káwọn òṣìṣẹ́ náà sá àsálà fún ẹ̀mí wọn. Àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Portable ti fojú balẹ̀-ẹjọ́ látàrí ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n fi ẹ̀sùn márùn-ún kàn wọ́n: ẹ̀sùn ìdúnkookò mọ́ni, ẹ̀sùn dída àlàáfíà ìlú láàmú, ẹ̀sùn gbígbé ìbọn àti àdá. Adájọ́ ti fún wọn ní bẹ́ẹ́lí mílíọ̀nù 5 fún ẹnì kọ̀ọ̀kan àti onídùúró, wọ́n sì ti sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 17 oṣù kẹta ọdún 2025. Ní báyìí, kò sẹ́ni tó mọbi tí Portable wà o. Portable ti júbà ehoro, ọ̀rọ̀ délẹ̀, Portable ti sá lọ.